Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ fún àwa ìyàwó, especially àwa ìyàwó tá wá láti Nàìjíríà, tá wà ní òkè òkun. A lè wà ní anywhere, a lè wà Nàìjíríà náà, a lè wà ní anywhere in Africa náà. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún àwa ìyàwó ni pé ẹ má jẹ́ kí àwọn ọkọ tá bá ní kó gbàgbé àwọn òbí wọn, because ó wà rampant láàrin àwọn ìyàwó míì tó yẹ pé wọ́n máa dominate ọkọ wọn, and obìnrin lágbára gan nígbà míì lórí ọkọ wọn, but agbára yẹn kò yẹ kí ó jẹ́ pé a máa jẹ́ kí wọ́n gbàgbé àwọn òbí wọn, a máa jẹ́ kó má lè rántí àwọn òbí wọn, kó má lè tọ́jú wọn, ká má kẹ̀yìn àwọn ọkọ wa sí àwọn òbí wọn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ó ṣe kókó ká máa rán àwọn ọkọ wa létí, especially tá a bá wà ní irú America bí àbí ní London or anywhere all over the world, ká máa rán wọn létí nípa àwọn òbí wọn. Dẹ̀ tó bá fẹ́ ṣe nǹkan fún àwọn òbí wọn, ká má máa bínú pé why tó fi ń ṣe. Ẹ yẹ ká jẹ́ kí àwọn ọkọ wa kó tọ́jú àwọn òbí wọn. Ọkùnrin náà ó láti allow ìyàwó ẹ̀ kó tọ́jú àwọn òbí ẹ̀. Is vice versa ní ọ̀rọ̀ ilé ayé yìí, but obìnrin ló máa ń pọ́n mọ́ lára jù. Then ká má gbàgbé, especially ẹni tó ní ọmọ, pé ìgbà míì nǹkan tá a bá gbìn la máa ká. Tí a bá jẹ́ kí àwọn ọkọ wa nísìn kó tọ́jú àwọn òbí wa, àwọn òbí wọn, it's likely táwọn ọmọ wa náà bá gbéyàwó níjọ́ iwájú, kó má tọ́jú wa. Then ìgbà míì náà, irú ìsìn tí àwa míì wọ́n a ti ní àwọn ọmọ wa ti fẹ́ yàwó, tí àwọn ọmọ yẹn ò bá tọ́jú wa bí wọ́n béèrè wa, ká má máa feel guilty pé àbí nǹkan tá a ṣe fún àwọn ìyá ọkọ wa, ẹ̀san ẹ̀ là ń gbà. Bí wọ́n tó bá ṣe dáadáa fún àwọn òbí ọkọ ẹ, táwọn ọmọ yẹn ò bá tiẹ̀ tọ́jú yàn, ìyẹn ò ní máa feel guilty pé àbí nǹkan tí mo ṣe ni mò ń gbà. Nǹkan tí mo fi ń sọ̀rọ̀ nìyẹn, because wàá rí obìnrin míì náà kò lè sọ fún ọkọ ẹ̀ pé òun fẹ́ send owó sáwọn òbí ẹ̀, òbí òun, ẹ̀yìn ló ti máa máa ṣe inú pé kó sáré jáde kó lọ send owó yẹn, or kó fẹ́ lómi kan bóun send owó yẹn. Then kò ní lè sọ níwájú ọkọ ẹ̀ náà pé, "À, mummy tiẹ̀ pè mí, wọ́n need owó." Ọkọ ẹ̀ yẹn inú máa bí ni. Obìnrin míì náà, tọkọ ẹ̀ bá sọ bẹ́ẹ̀ fún, inú máa bí ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, bí wọ́n tó bá bí àwọn ọkùnrin àti ìyàwó obìnrin tá a fẹ́, tó bá bí wọn, báwo la ṣe fẹ́ rí wọn fẹ́? And don't be too selfish, don't be too controlling, don't be too manipulative láti má lè jẹ́ pé ọkọ ẹ̀ ṣe ọ̀yàyà láti tọ́jú àwọn òbí wọn. Ibi tó wọn bá bá wa gbé, ó lè jẹ́ Nàìjíríà ló wà, because àwọn òbí wa, mostly wa, àwọn òbí wa ò sí pẹ̀lú wa. Máa rán ọkọ ẹ létí, ṣó gbúrò mummy, ṣó gbúrò daddy? Ìwọ fúnra ẹ lè pè wọ́n. I do that when my husband doesn't, wọn kò ní ìyá mọ́ ǹgbà tí mo máa rí, but bàbá ẹ̀ nígbà yẹn, ṣó gbúrò wọn, á lóun gbúrò wọn. And my father-in-law was well to do. He doesn't need any money or anything from anybody. He's well to do, everybody knows him. He's from Akure. So, but mi ní máa bínú tí ọkọ mi bá sọ pé òun fẹ́ send owó sí wọn, which he hasn't done, because bàbá wọn ní owó, so kò ní ẹni pé kò ń send owó sí wọn, wọn ní ìdẹ̀, because he has enough money. But calling sometimes, checking on him is very, very important. Then àwa ìyàwó, to be at ease, to have a good conscience, torí ìjọ wájú tí àwọn ọmọ ọkùnrin náà bá fẹ́ yàwó, a fẹ́ kó ṣe bẹ́ẹ̀ yẹn fún wa. Ẹ yẹ ká jẹ́ kí àwọn ọkọ wa kó tọ́jú àwọn òbí wọn, kí tí ẹ ṣe òbí nìkan, àwọn ẹbí tó ní ní wá lára, tó ní pa wá lára, because èèyàn ò lè má lo oúnjẹ ń sìn kókó gbóúnjẹ fún anybody. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. And ájò bí ọ̀rọ̀ Ìjẹ̀bú, ájò jowó lọ́ngbà mi, ájò wà very, very important. Ẹlòmíì, àwọn òbí ẹ̀ Nàìjíríà ló wà, ó gbẹ́ni tó ń tọ́jú, tó ń gbé pẹ̀lú àwọn òbí ẹ̀. Ìgbà míì kẹ́ a ní láti gbé anybody, àwọn family members wọ́n máa gbé pẹ̀lú àwọn òbí wa, but a máa máa ṣe nǹkan tí ó yẹ ká ṣe, medically ni o, financially ni o, emotionally ni, a máa máa ṣe fáwọn òbí wa. Ṣé wọ́n ti lọ rí doctor? Ṣé wọ́n jẹun déédéé?
Ṣé wọn lọ sí ibi tí kò yẹ kó lọ? Because a lot of our parents wa, sometimes they might have dementia or Alzheimer's. A ní láti gbẹ́ tí wọ́n máa tọ́jú wọn. Kò sọ̀rọ̀ ojú tì ń bẹ̀. Old age ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì náà, àwọn òbí ẹ̀ máa wá kí lamẹ́ríkà bí kò ní lè mú wọn jáde, wọ́n wá kí ní London, á bò wọ́n mọ́lé ní títí wọ́n máa fi lọ. Kò yẹ kí ojú àwọn òbí wa máa tì wá. Kò dẹ̀ yẹ ká má jẹ́ kí àwọn ọkọ wa kó tọ́jú àwọn ìyá wọn àbí bàbá wọn. Kò dáa rárá, ẹ̀ṣẹ̀ ni. And a lot of things tá a máa ń ṣe ń gbà míì, à ń kọ́ bí ara sí ohun tí tó bá ṣẹlẹ̀ sí wa, because ilé ayé is boomerang. Whatever you throw out there will sometimes come back to you. Ẹ yẹ ká ṣe dáadáa, because mo gbọ́ nǹkan kan nípa èèyàn kan ni tó jẹ́ kí ọkọ ẹ̀ kó tọ́jú àwọn òbí ẹ̀, tó jẹ́ pé àwọn òbí ẹ̀ ń sìn, they ask people for money on the street. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé wọ́n dẹ̀ ní owó yìí. And sometimes obìnrin wà very very powerful. Ẹlòmíì, I don't know bóyá ó ti tún wá kó brain ọkọ ẹ̀ lọ, ìyẹn náà ní kọbi ara sí àwọn òbí ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. You need to wake up from your slumber, torí àwọn làwọn òbí ẹ̀, àwọn ló gbé ẹ wá sí ilé ayé yìí, ọkọ wọn ló fi wá sí ilé ayé yìí. Kò dẹ̀ dá kí àwọn òbí wa máa finú ṣépè fún wa. Wọ́n ti ẹ̀sìn ṣàdúrà fún wa àti balance, ká bá sọ pé kó tó wá máa ṣépè fún wa. Obìnrin tó wá láti Naija, especially Yorùbá tó ń gbọ́ nǹkan tí mo sọ, jẹ́ kí ọkọ ẹ kó tọ́jú àwọn òbí ẹ̀, because àárí iwájú o, àárí iwájú ọ̀la wa o. Pàṣọ tó fi nà yálé ni wọ́n hang ẹ̀ fún ìyàwó, ó máa jẹ́ o. Tó bá deprive ọkọ ẹ kókó má tọ́jú àwọn òbí ẹ̀, àwọn ìyàwó ọmọ tiẹ̀ náà lè má tọ́jú ẹ níjọ́ iwájú o. Èèyàn máa ń pọn mílẹ̀ dòǹgbẹ ni o. Má sọ pé torí pé ọkọ ẹ wà gullible, wọ́n ní master of the house, kó wá jẹ́ kí ọkọ ẹ kó gbàgbé àwọn òbí ẹ, kó gbàgbé àwọn ẹbí ẹ, ìwọ dẹ̀ ń tọ́jú àwọn ẹbí tiẹ̀. Kò dáa o, ẹ̀ṣẹ̀ ò dáa. A lè máa dá ẹ̀ṣẹ̀ kan ṣẹ̀ o. Ká máa gbàdúrà pé kí oore ọ̀fẹ́ kó pọ̀ sí o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Ẹ ká ṣe nǹkan tó dáa just to have clean conscience. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Real.